Ta nìyẹn?
Ah, èmi ni bàbá, ó pọ̀ tó àlè bàbá, ó pọ̀. Àwọn èèyàn Mohbad, àwọn èèyàn Zlatan, Naira Marley, Olamide Baddo, Davido, ó pọ̀ bàbá. Ẹ ṣàánú ayé mi, ẹ ṣàánú life mi bàbá.
Kí ni mo lè ṣe fún ẹ?
Mo ti wá bí tẹ́lẹ̀ mi báyìí lẹ́nu bàbá, àbí artist, artist lèmi náà, mo lè ń kọrin.
Orin wo ló ń kọ? Orin wo ló ń kọ?
Anything, mo ń kọ Fuji, mo ń kọ hip hop, Davido, Olamide, gbogbo àwọn èèyàn pátápátá. Orin mi tún beat orin wọn, orin mi jó orin wọn lọ bàbá, mo ń kọrin gan.
O dẹ̀ sure?
Bàbá, Ọlọ́run ogun.
O dẹ̀ ṣe fẹ́ kí n sign ẹ̀?
Bàbá, ẹ ṣàánú ayé mi bàbá. Ah bàbá, ó pọ̀ Ọlọ́run bàbá. Mo ń kọrin gan. Máa
Ṣé o mọ bọ́ ẹ freestyle? Ṣé o mọ bọ́ ẹ freestyle?
Freestyle lórí anything, any beat.
Ó yá, dúró.
Bàbá mi kò lùlù fún mi gan, máa freestyle.
Dẹ̀ dúró, dúró.
Ọlọ́run.
Freestyle sórí ilé.
Ó pọ̀.
The Beats Controller.
Máa gba fóònù ẹ̀, máa gba fóònù ẹ̀, máa gba fóònù ẹ̀, gba fóònù ẹ̀, máa gba fóònù ẹ̀, máa gba fóònù ẹ̀, máa gba fóònù ẹ̀, máa gba fóònù ẹ̀.
Ee, fóònù ta ló fẹ́ gbà?
Ah bàbá, mi ì gbá fóònù yẹn bàbá.
Fóònù ta ló fẹ́ gbà?
Freestyle mo ń ṣe bàbá.
Irú freestyle wo nìyẹn?
Freestyle ni bàbá, máa gbá fóònù ẹ̀.
Wàá gba fóònù mi?
Ìwé máa gbá fóònù.
Àtẹ̀yìn wàá tún ṣe bí wèrè.